Àjọ kan tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà ti pe iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́jọ́ látàrí bí wọ́n ṣe yìnbọn mọ́ àwọn kan tí wọ́n pè ní afurasí lẹ́sẹ̀. Àjọ kan tó ń rí sí ọ̀rọ̀ ẹ̀tọ́ ọmọnìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti pe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà lẹ́jọ́ lórí bí wọ́n ṣe ní níṣe ni àwọn ọlọ́pàá kan lásìkò ìgbà tí wọ́n ní àwọn ń ṣe ìwádìí lọ́wọ́ ni wọ́n yìnbọn mọ́ àwọn afurasí márùn-ún tí wọ́n kó sínú àtìmọ́lé wọn lẹ́sẹ̀ ní ìpínlẹ̀ Enugu. Gẹ́gẹ́ bí ìwé ìpẹ̀jọ́ eléyìí tí àjọ náà pè, eléyìí tí ẹni tí í ṣe ààrẹ wọn, Olú Ọmọ́táyọ̀, eléyìí tó gbé jáde tó sì pe déètì rẹ̀ ní ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, ó ní àwọn ń fẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá gbé ìgbésẹ̀ nìkankan lórí ọ̀rọ̀ náà. Àwọn márààrún ọ̀hún ni wọ́n pè ní fìjìláńtẹ́ tí wọ́n wá láti ìjọba ìbílẹ̀ Nkanu East Local Government ní ìpínlẹ̀ Enugu. Àwọn márààrún ọ̀hún ní Sunday Nwabodo, eléyìí tí àwọn èèyàn túmọ̀ sí Divine Spoon, Onyejika Nnaji, Nnamdi Gabriel, Nweze Igweji àti Nwabukoye Nnamani. Lẹ́yìn eléyìí ní àjọ náà ní ńṣe ni àwọn fẹ́ kí ọ̀gá àgbà ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà pàṣẹ pé kí wọ́n yọ̀ǹda àwọn èèyàn márààrún ọ̀hún ní ojú ẹsẹ̀ tàbí kí wọ́n kó wọn lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàlàyé, wọn ní lásìkò ìgbà tí wọ́n ń ṣe ìwádìí lórí ọ̀rọ̀ ikú arákùnrin kan tí wọ́n ní wọ́n ṣàdédé bá ní orí ilẹ̀, tí wọ́n ní òun àti àwọn kan ti ń jà sí ilẹ̀ tẹ́lẹ̀, tí iléeṣẹ́ ọlọ́pàá sì náwó gan àwọn tí wọ́n jọ ń jà sílẹ̀ náà, ṣùgbọ́n tí ò pẹ́ tí wọ́n yọ̀ǹda wọn. Lẹ́yìn náà ní iléeṣẹ́ ọlọ́pàá pé àwọn fìjìláńtẹ́ ọ̀hún pé kí wọ́n yọjú sí àwọn ní àgọ́ àwọn, tí wọ́n sì kó àwọn márààrún sì jù sí àtìmọ́lé. Láti ọjọ́ tí wọ́n ti tì wọ́n mọ́lé ni wọn ò ti fún àwọn mọ̀lẹ́bí wọn ní àǹfààní láti fojú rí wọn. Ní ọjọ́ kan tí ẹnìkan ṣèèṣì fojú rí àwọn márààrún ni wọ́n rí i pé wọ́n ti yìnbọn mọ́ àwọn márààrún lẹ́sẹ̀. Lẹ́yìn eléyìí ni wọn ò tún fún àwọn èèyàn yìí ní àǹfààní láti jáde lọ sí kóòtù tàbí láti lọ sí ibikíbi tí wọ́n sì tì wọ́n sí àhámọ́ wọn. Àjọ yìí wá sọ pé ìjìyà ńlá ló wà fún iléeṣẹ́ ọlọ́pàá tó bá mú ẹnikẹ́ni tàbí tó ti ẹnikẹ́ni mọ́lé tàbí ó lu ẹnikẹ́ni láti jẹ́wọ́ nǹkan tí kò ṣe ní tipátipá, ká tó wá sọ pé wọ́n ní àyà débi kí wọ́n yìnbọn mọ́ olú ẹni bẹ́ẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀wọ̀n ọdún 25, 25 years, ló wà fún ọlọ́pàá àbí iléeṣẹ́ ọlọ́pàá tó bá ṣe ìwà wù bẹ́ẹ̀ nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.